Ọ̀jájá wọn ò rẹ́. Ẹ tún wo àárín yẹn ní pé tá a bá fẹ́ ṣe àbòsí lórí ọ̀rọ̀ Sunday tí wọ́n ń gbà bí àgbà náà tí kódà bọ́ bá pe Sunday lẹ́jọ́, wọ́n gbọ́dọ̀ pe Àlùmọ̀rúfù náà lẹ́jọ́, kó má jẹ́ Amẹ́ríkà mọ́, Interpol lè gbé e fún tó òun gangan tó dálẹ̀ lẹ̀. Ó tún wá tún ṣe tán níbi wọ́n ti ń sọ̀rọ̀ sí kábíyèsí Ọ̀jájá, ó tún lọ gbé jáde lọ́dọ̀ Asari Dokubo tí ìsọmọ Yorùbá èyí tí wọ́n dálẹ̀ lẹ́nu ọ̀rọ̀ yìí ló pọ̀. Báwo ni irú Àlùmọ̀rúfù ó ṣe gbé yóò ṣe ní àwọn òyìnbó kan ló gbé wọ́n ti kọ nǹkan kan kalẹ̀, òyìnbó kọ ó kọ ìtàn Yorùbá, ẹ̀sìn náwó gan kínní yẹn ó ṣàṣe mí bí àlá. Ẹ ṣeun bàbá wa, ṣe rọ́rọ̀ Ìgbòho n tó ṣẹlẹ̀ yìí, ó fì sí ọ̀tún, ó fì sósì. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi làákàyè gbọ́n tí mò ń sọ yìí, torí tá a bá ní ohun tó sọ ó mìíní rẹ̀ láti fi díjà lẹ̀. Ah, mi ò lérò, mi ò lérò, torí èmi Sunday ò rẹ́ o, a sì jà, mi ò sì bá jà, mi ò héètì ẹ̀. Kírú èyí ó tó ṣẹlẹ̀, wo dìwé ìbí ṣe ń sọ̀rọ̀. Ó kàn jẹ́ pé àsìkò òsín tí nǹkan ṣẹlẹ̀ yìí tó sì rí tó tún wá wà nílé, kò yẹ kó kírú ẹ̀ jáde. Òun ò dẹ̀ kákún oríkì ara rẹ̀ ní kíra rẹ̀, orí rẹ̀ ló wú. Ìyá kan, according to bó ṣe sọ, ó ló pè ń lọ́mọ ládìkún lòun wá ní jẹ́ kóun kúkú kíra àwọn bí ẹni pẹ́ni tó mọ̀ òun wà ń bẹ́nu. Ẹ ti understand? Torí ohun tó ṣẹlẹ̀ yìí níwájú ilẹ̀ àtọlọ́, ojú tèmi fi wò ó, Sunday ò fi ṣèṣe wípé kò mọ̀ pé kinní yìí ó bá lọ, làákàyè rẹ̀ ò gbé débẹ̀. Mi ò fi bò ó. Òkè, ẹ jẹ́ ká wá fi tì síbẹ̀ yẹn tí gbogbo èèyàn wá jáde. Ṣé ká sọ pé nítorí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ làwọn èèyàn fi jáde ni? Àbí wọ́n kan lè fẹ́ẹ́ fìyẹn bá wí nítorí bàbá Ọ̀jájá? Ẹ ti understand? Torí òkú kan ló ṣíwájú òkú ìyá àdìlé o. N tí mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ nù lórí ọ̀rọ̀ Sunday. Ṣé ẹ mọ̀ pé kí bàbá Aláàfin kó tó gorí àpèrè, kó tó jókòó báyìí, ẹ worú ọ̀rọ̀ tí Almaroof sọ sí kábíyèsí Ọ̀jájá, ó tún kanlẹ̀ porúkọ wọn ní eléyìí, oríkì tó kì lórúkọ bàbá fi jáde, bàbá wa Aláàfin ló fi jáde. Òun ni ṣé wàá rí bí àwa Yorùbá fẹ́ gbé gbà lọ. Ah, a ti mọ̀ ọ́ wípé kò mọ àpàdé àlùdé. Tẹ́ ẹ bá gbé microphone fún Sunday, tí nǹkan kan má tiẹ̀ ṣẹlẹ̀, tí ń bá ń fọ́kẹ́ ẹ̀ báyìí, ẹ̀ ṣe bí ìlú ó yá ni. Wàláì kò fi ṣìkà. Ládìkún tó gbọ́ yẹn, ó wá kíra ẹ̀ ànẹ́gẹ́, inú rẹ̀ wá dùn tóró mọ́rún tó ti kọ́ọ̀sì sínú ààfin Ọ̀jájá. The first person tí ó kọ́kọ́ bú Ọ̀jájá láyé yìí, Sunday ni. Kódà èébú tó ebú tí ó ebú bàbá wa Ọ̀jájá ni pé bí ẹni tó ń gba rìbá. Àwọn èèyàn ọmọ tí torí ẹ̀ jáde báyìí nígbà tó lùzì kinní yẹn lẹ ọ̀pọ̀lọpọ̀ wá ṣẹ̀ṣẹ̀ dìde tí ń bá sọ, tá à ń gbé fídíò yẹn jáde fún un. N tó sì torí ẹ̀ fi bú bàbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá gbé fídíò jáde pé ṣe bí n tó bú bàbá yìí nìyẹn.
Torí ẹ̀ òun kanlẹ̀, ó kanlẹ̀ bú ni bú bàbá Ọ̀jájá. Bàbá yìí ò mi fẹ́, kódà kò kọ nǹkan kan síta pé à àwọn blọ́gà bàbá, àwọn ẹni tí wọ́n ń ya fọ́tò fún bàbá, wọn ò ti torí ẹ̀ ya nǹkan kan, Pọ́ǹchì ò gbé jáde láyé. Ẹ wá wo ohun tí bàbá Ọ̀jájá go through. Mi mọ àwọn méjèèjì rí. Ẹ wo ohun tó go through kéyìí ó tó ṣẹlẹ̀. Kí ló dé tá a fi gbáriwo yẹn? Kí ni mission Àlùmọ̀rúfù fún nǹkan tó tiẹ̀ ti kọ́kọ́ ó kanlẹ̀ pé ni Ọ̀jájá o, kábíyèsí Ọ̀jájá. Ó tún fi Olúwo tó sì mọ̀ pé Olúwo àti Ọ̀jájá wọn ò rẹ́. Ẹ tún wo àárín yẹn. Ìní pé tá a bá fẹ́ ṣe àbòsí lórí ọ̀rọ̀ Sunday tí wọ́n ń gbàbí àgbà náà tí kódà bọ́ bá pe Sunday lẹ́jọ́, wọ́n gbọ́dọ̀ pe Àlùmọ̀rúfù náà lẹ́jọ́. Kó má jẹ́ Amẹ́ríkà mọ́, Interpol lè gbé e fún tó òun gangan tó dálẹ̀ lẹ́yìn. Ó tún wá tún ṣe tán níbi wọ́n ti ń sọ̀rọ̀ sí kábíyèsí Ọ̀jájá, ó tún lọ gbé jáde lọ́dọ̀ Asari Dokubo tí ìsọmọ Yorùbá, ó gbé jáde. Bẹ́ẹ̀ ni wọ́n ń tàbùkù Ọ̀jájá nú ẹ̀. Ṣe bá Àlùmọ̀rúfù ló ṣe, ṣe bọ́ ọmọ Ọ̀yọ́ lòun náà? Wọn ò gbáriwo yẹn jáde. Wọ́n kàn sọ fún ni pé o ò lẹ́nu ọ̀rọ̀ tó sọ okùn tó dá tó dá lẹ̀lẹ̀. Ó tún padà béèbú náà ni. Ó ní kí kábíyèsí Ọ̀jájá tí ò bá so àwọn ajá wọn mú. Ah, for damn the shize. Wọ́n ti rí, wọ́n rí bàbá náà fín too much. Well, àwa Yorùbá la kà kún pé àgbà máa gbà ní. Ntí kábíyèsí Ọ̀jájá ń tó fi ju bàbá wa kejì lọ́nu. Sùúrù àti pé ọba ni ọ́, àkìtàn ni ọ́, fataláísà ni ọ́, gbogbo nǹkan ni wọ́n èlò ẹ̀. Inú gbogbo Yorùbá Nation yẹn, Saheed Ire ó bú Ọ̀jájá ńjọ́ kan, mo jáde fún un débi pé ní odidi ijọ́ 3 ni mo fi ṣe ṣóò fún Saheed Ire. Wọ́n dẹ̀ bú mi nítorí rẹ̀, nítorí ẹ̀ padà. Tẹ́ ẹ̀ bá lágbà ńlé, ẹ̀ bá mọ̀ ipá gbà kan ni ó ṣàánú yín. Ó dáa, mo fẹ́ sọ fún yín pé gbogbo ohun tí àwọn sáàkù Yorùbá Nation tán ṣe fún Ọ̀jájá, wàláì wọn ò lè ṣe fún ara wọn bẹ́ẹ̀. Ìkànnù wọn tàbárà àta tí ìsọba kán mọ́ bára wọn fa wọ́. Ntálùmọ̀rúfù ṣe ojú ti Sunday lọ. Sunday orí rẹ̀ ló wú. Ìdùnnú yẹn ṣubú láyọ̀. Ẹ má jẹ́ n tàn yín. Èmi Sunday ò rẹ́. Tayọ kan látàyé dáyé la ti mọ̀ pé ọba sọ́ba wọn máa ń lákùn sínú. Àbí sẹ́yìn tólúwo ń sọ nípa Ọ̀jájá la fẹ́ sọ ni? Èmi ò fi tẹ̀sìn ṣe o. Mi ò sì fi ti ọ̀rẹ́ ṣe, mi ì sì fi ti ọmọ ìyá ṣe. Tódodo bá délẹ̀ jẹ́ aṣọ. Bóyá rí i pé mo sáré jáde tí mo bẹ̀bẹ̀ pé Sunday nature ni, inú rẹ̀ ló dùn. Wàláì pé èèyàn máa bínú síyàn láyé tí ó bá lọ jẹ́ pé èèyàn kan tí ìsọba kò ní jẹ́ kí Sunday owó kódà kó rìn lá ní síríìtì ọ̀dọ̀ rẹ̀ láyé yìí láyé nírú tó ti kọ́ọ̀sì sínú ìgbésí ayé bàbá Ọ̀jájá. Ṣálùmọ̀rúfù la fẹ́ sọ ni. Ìgbà Aláàfin bàbá wa Lámídì tán wà láyé, Almaroof ó dìídì tún sọ ni, ó lóun gbọ́ pé wọ́n ti gbowó fáwọn lọ́balọ́ba. Kí ló dé? N tí ń jáde lẹ́nu Almaroof ojú ti Sunday lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ gbé wà. Ojú ti Sunday lọ. Tán bá máa bá wọn parí ẹ̀ kán parí ẹ̀, tán bá máa pè wọ́n papọ̀ kán pè wọ́n papọ̀. Bí wọn ò bá sì tí wọn bá ń jókòó parí nǹkan kan, kán mọ́ kóníkálukú ó mọ̀ lọ́lọ́, ṣùgbọ́n kóníkálukú ó mọ bá ń di ẹ̀. Káwa ọmọ Yorùbá ó lè bá a káwọ́ sókè. Torí èyí tó ṣẹlẹ̀ yìí, ẹnìkan ní ọba ilẹ̀ Yorùbá, ẹnìkan kọ́ lọ́ba ilẹ̀ Yorùbá. Oníkálukú ti kọ́gbọ́n o. Wàláyé oníkálukú ti kọ́gbọ́n. Bí wọn ò pín gbogbo àwa tá a wà láyé ìta rí gbogbo bí sẹ̀rẹ̀rò ìṣe lọ. Oníkálukú ti ń pín. Wọ́n ti ń pínra wọn. Oníkálukú ẹni bá wá mọ̀ wá wùnú wọn nìkan náà ni ó tún wà rẹ̀ ṣe, ni ó tá ààfin rẹ̀ ṣe. Ẹ má jẹ́ ń tàn yín. Tán bá ń fẹ́ bíi pé kínní díẹ̀ lọ́wọ́ ìjọba fún gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Díẹ̀ lọ́wọ́ ìjọba. Ẹ wo gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ láàfin bàbá wa ní Aláàfin. Ó tó fura náà. Àwọn ìjọba èyí tán dálẹ̀ nú ọ̀rọ̀ yìí ló pọ̀. Èyí tí wọ́n dálẹ̀ lẹ́nu ọ̀rọ̀ yìí ló pọ̀. Báwo ni irú Àlùmọ̀rúfù ó ṣe yóò ṣe ní àwọn òyìnbó kan ló gbé wọ́n ti kọ nǹkan kan kalẹ̀, òyìnbó kọ ó kọ ìtàn Yorùbá, ẹ̀sìn náwó gan kínní yẹn ó ṣàṣe mí bí àlá ni. Ẹ wo bá Haúsá ṣe kọ̀tàn ẹ̀ ni. Mo ti pín yíká tó ní kálukú wárí. Haúsá ń kọ ìtàn, ó sì ń fi fídíò rẹ̀ tẹ̀lé. Ìlú èbó náà bọ́ ṣe kọ̀tàn ara wọn nù. Kí ló dé tá a fi rí ti Yorùbá? Ní àwọn Fúlàní pọ̀ mọ́ Haúsá, wọ́n fi sọ pé ọmọ méje Yàjídà ń tó bí ọmọ ẹrú sì wà nù wọn ò náà papọ̀ tó di méje o, tí wọ́n bí fún ọkùnrin kan náà. Ó jẹ́ Lárúbáwá ni o, ó jẹ́ Málì ni o, ó jẹ́ Haúsá nìkan ló kù, bọ̀tí ìyá yẹn Haúsá ni. Àìdá kó jẹ́ Fúlàní ni pẹ̀lú ẹ̀sìn. Ìtí ń pa wọ́n lábúlé náà ni bàbá yẹn gbà lẹ́ẹ̀lẹ́ o. Wọ́n sì fún un ní odidi ìlú, ó lóun ò fẹ́ ìyá yẹn gangan tó jọba ìlú yẹn lòun fẹ́ fẹ́. Tó bá wá lọ jẹ́ Fúlàní ni tá sì tún wá pìtàn débi pé ní àwọn ọmọ rẹ̀ méjèèjì fọ́nká, kódà wọ́n délẹ̀ Yorùbá. Tán bá ka Ọ̀yọ́ mọ́, kí lẹ fẹ́ ṣe? Ṣé rí pọ́líkì Sunday kò gbọ́dọ̀ gún nìyẹn? Yóò yá máa gbá díẹ̀ lọ sí sílùú rẹ̀, tàbí wọ́n bá tiẹ̀ ka Ọ̀yọ́ kùn, òun náà tẹ̀lé wọn lẹ́yìn ni. Ní ò bá ní mú Fúlàní mọ́, ní ò ní Láwùsá mọ́. Torí bẹ́ẹ̀ Sunday ò kò méèní rẹ̀ láti lè kódà kò mí ọ n tó ṣẹlẹ̀ yẹn nínú ọkàn rẹ̀. Wàláì tàláì arákùnrin yẹn, èyí tó bá mọ̀ọ́mọ̀ ṣe àmọ́ mọ̀, kì í pé ìṣẹ́jú 2 tèmi máa fi jáde sí i. Wàláì mi sì fi pọ́nra mi lé, òun náà mọ̀, òun náà mọ̀. Tí àwọn èèyàn ń yọ lọ́tún tán yọ lọ́sí, kódà àwọn kan láwọn ò lè, àwọn ò ṣe Yorùbá Nation. Sóní ni wọ́n wàá sọ pé torí ọ̀rọ̀ tó sọ làwọn ò ṣe Yorùbá Nation. Ṣé Yorùbá Nation wá wà mọ́ ni? Yorùbá Nation kò exist mọ́. Yorùbá Nation ti forí sọpọ́n, kán mọ́ fúlẹ̀ fi tó ṣẹlẹ̀ yìí kẹ́wọ́. Sunday, ìwọ náà tún abọ́ rẹ fọ̀. Ọmọ elépo ni ọ́, tún aṣọ rẹ fọ̀. Má ló lé anybody fẹ́ anybody mọ́, toró ò tí ì mọ ibi títàn Yorùbá máa wó sí. Torá wa Yorùbá àti ìmọ̀ bí ìtàn wa máa wó sí, àti ìmọ̀ bí wọ́n máa pín a sí.
Mo sì ń sọ̀kan náà o, tí kinní ìtàn wọn yẹn wà lọ́wọ́ mi báyìí tí mo dì í mú ṣinṣinṣin. Mo ti rìkọ́ọ̀dù kinní yẹn dáadáa, ó dẹ̀gùn, mo sì ti pín ká tí oníkálukú yín ti rí i. Mèjídà, ẹ lọ síbi kinní Haúsá nítorí mo dìídì pín kẹ́ ẹ lè bá a lọ ọbẹ̀ ní èyí tá ń fi English sọ wà ń bẹ̀. Níbo ni tiwa wà? Òyìnbó dẹ̀ wá sílùú yẹn, wọn ò gbé ìtàn ìlú wọn, wọn ò gbélé lọ́wọ́ kó bá wọn kọ́, àwọn náà kọ nǹkan wọn. Omi inú kànga yẹn lo òyìnbó bù lọ, ó sì bù sínú kẹ́ẹ̀jì, ó gbèdélu ẹ̀, ó gbèdélu ibi títí ń bọ̀. Ìyẹn náà tún lọ fi ṣe ìtàn nílùú ẹ̀, ó tún rówó lórí ìyẹn. Àwa wá gbé gbogbo iṣẹ́ ilẹ̀ Yorùbá, á gbé lé òyìnbó lọ́wọ́. Ṣé rí pé àwọn bàbá wa tá à ń pọ́n lé láyé àtijọ́, wọ́n ti sọ á sí, wọ́n ti sọ á sí dìdá inú. Kí wá ní kí generation àwọn ọmọ ọmọ tiwa ó wàá bá o? Ṣé bá a ṣe ń jà yìí náà láàmú jà? Ṣé bí ẹlòmíì tí ó gbé adé orí rẹ̀ yóò gbé lọ Saudi, yóò mọ lóun lé ẹlẹ́bọ kiri tí ì bá ṣe rọ́? Ayọ̀bá wa ní nǹkan míì tá pàtẹ àfirọ́. Kí ló dé? Kò jẹ́ bọ́rọ̀ Sunday ṣe jẹ́. Ká má gbà síbi inú kan jọ̀ ọ́, kán rówó náà. Tá bá tẹnu mọ́ jù, kán gbálùmọ̀rúfù náà jáde, olópìlẹ̀ ọ̀tẹ̀. Ntálùmọ̀rúfù sọ sí Ọ̀jájá kì í ṣe kékeré, sọ́jájá sọ̀rọ̀ ni. Ó kíra ẹ̀ ní. Tá a bá fi làákà ìwo kinní yẹn, ó kíra ẹ̀ ní, inú rẹ̀ dùn. A jẹ́ pé gbogbo ohun tí Sunday ṣe fún bàbá Ọ̀jájá wà láìtàláì, bàbá wa Aláàfin ò lè gba ìlàjì rẹ̀ débi pé wọ́n ó ṣílẹ̀kùn fún pé kó wọlé. Bàbá tún jẹ́ ká máa ṣe fídíò lọ́dọ̀ wọn, àwọn ò gbà náà. Kí ni tó wà ń bẹ̀? Bàbá Aláàfin títí tó ìwọlẹ̀ bí ń jó báyìí wọ́n mọ̀ ká ni tó tún jù síta tá a mọ̀ rẹ̀ rìn. Bí bàbá fẹ́yàwó kan lónìí wà láyìí, wọ́n ka gbogbo àwọn ìyá ní kínní, àwọn ìyá ní gbogbo ẹ̀ ní ká ní gbogbo ẹ̀, wọ́n ń ká wọn wá síta ni. Àwọn dẹ̀ láwọn ò fẹ́ fídíò, wọn ò fẹ́ nǹkan kan. No! So Mọ̀rúfù ó wàá jẹ lọ báyẹn, ẹ̀wọ̀n máa kó pópó bo Sunday, kò lè jọ, tó bá pọ̀ jù wọ́n bẹ̀ jáde. Èmi ò ní kí Sunday ọmọ lọ bẹ bàbá o. Tó bá lọ bẹ bàbá ẹ̀ tó ẹ̀ tó bẹ̀ wọ́n bínú nù, kó lọ bẹ̀ wọ́n, ọmọ wọn ni, ọmọ Ọ̀yọ́ náà sì ni. Àwa blogger ò kàn lè ṣe ká mọ̀ ganu sí ni.
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ kú àtàárọ̀.
Àti ní gbogbo tí ń bá ń lọ.
Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, àwọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà.
Tí wọ́n bá fẹ́ máa sọ ní inú ilé, ó dáa.
Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mo bú àwọn nígbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà.
Ẹ dákun. Èyí tí Sunday Igboho tún gbé jáde, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa.
Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún?
Ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run.
Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá
Ẹ̀yin lọ́balọ́ba wa lẹ̀ Yorùbá lọ́tún lósì, ẹ ti mọ̀ wá Sunday, inú rẹ̀ ló dùn.
kí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Gbogbo alamọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá.
Mi ò fi gbé Sunday mọ́ra.
Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin.
Àná tí Sunday wọ ọ̀dọ̀ bàbá wa òrìṣà Ọ̀jájá, kábíyèsí, kábíyèsí, ẹ kú sùúrù, ẹ kú fọmọnìyàn ṣe,
Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin.
ẹ kú ọgbọ́n.
Wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọládé ebi, ọmọ aládé sẹ́sẹ̀ fún.
Kódà tán bá lẹ́ẹ̀ kì í ṣe àgbàlagbà,
Wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀.
èmi ò jiyàn rẹ̀ torí wọ́n sọ pé ọmọdé ni tó joyè.
Aláàfin sọba kékeré tí máa mọ bú wọn, mi bú wọn o.
Rárá o,
Kábíyèsí mi ìjẹ́ bú yín o, mi ìṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ní àwọn ní ewì ń kì mí ní ọmọ aládìkún.
ọmọdé tí ń hùwà àgbà tó sì ní àmúmọ́ra àgbà lọ́lọ́ ń ṣe yín.
So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ nítorí bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, Ọọ̀ni bàbá wa Onírìṣà alálàáfíà ni wọ́n.
Ẹ kú sùúrù, bàbá wa kábíyèsí Ọ̀jájá. Ẹ wá dákun, bàbá wa Aláàfin, kábíyèsí wa Lólúgbọ́n, ẹ ṣàánú wa, ẹ dákun torí Ọlọ́run.
Ká ní wọ́n jẹ́ alálàáfíà ni mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní.
Ẹ̀yin gan èèyàn ńlá ni yín. Ẹ jẹ́ àfi sùúrù kún sùúrù, ẹ dákun, ó ti yá jù, ó ti yá jù. Ntí Sunday Igboho tó gbé jáde lónìí, Ẹ má jẹ́ àtúnfikún tilẹ̀ mọ́, ẹ dákun torí Ọlọ́run. Ọmọ yìí Sunday o, ó ti yẹ kí ọ̀rọ̀ Sunday ó ti mọ́ gbogbo àwọn èèyàn lára. Àwa tá à tiẹ̀ lóye lórí, tá à ní nǹkan kan, tá à ń bá a díìlì, a mọ̀ wá Sunday. Sunday ò bu yín, bàbá wa láàfin, bàbá wa Olúgbọ́n, ẹ dákun, àsìkò ikọ́ ló yẹ kẹ́ ẹ tún rí àtì yẹn. Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́. Èmi náà forí adé mo fi bẹ̀ yín. Tí Sunday bá ṣe tí ò dá tó gbé jáde síta láàárọ̀ kùtùkùtù báyìí, wà láì máa bóde, máa sọ̀rọ̀ sí i. Ṣé rí inú Sunday ló dùn o? Tínú Sunday bá dùn, tí inú Sunday bá dùn, wà láì tàláì tí ń bá ń fọ́kẹ́ ẹ̀ báyìí, tẹ́ ẹ bá fi ojú rí ẹ níṣẹ́ni tí ń fọ́kẹ́ ẹ̀ rí, inú rẹ̀ ló dùn o, ó sì ti di nature fún. Ẹ dákun torí Ọlọ́run, kò bu yín, inú ẹ̀ ló dùn. Tó bá jẹ́ pé yín náà fààyè gbà kan ṣe fídíò pẹ̀lú yín ni nírú rìrì àti tẹ rí àtì lórí ètò ẹ̀ṣẹ̀, bóyá bàbá wa Ọ̀jájá bá wá gbà wọlé, tó tún wá tó bá sọ lọ́dọ̀ yín, tó bá lọ sọ lọ́hùn, tó tún sọ tiwọn náà fún wọn lọ́hùn, kí la fẹ́ ṣe sí i? Tínú Sunday bá dùn, wà láìtàláì kò sí tí ò lè. Èmi ti mọ̀ wá Sunday dáadáa ńlá fi sọ pé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ ẹ máa kọ̀ǹtúrò rẹ̀, ká máa kọ̀ǹtúrò rẹ̀ pé báyìí là ṣe ṣe, báyìí là ṣe ṣe. À ń wá ẹni tó jẹ́ pé yóò máa rìn mọ́ Sunday tí ó sì máa bá wa sọ fún un wípé níbi báyìí ọ̀rọ̀ báyìí má sọ, níbi báyìí oríkì báyìí má kì í. Lásìkò yìí tó bọ́ sí ló bọ́ sápò bínú wọn. Sunday Igboho, dákun, bó o ṣe wá apology yẹn, inú mi dùn, tó o sì ti jẹ́ kó láyé wọn. Bàbá wa láàfin, ẹ dákun, gbogbo tí ń rùn tí ń yí káàkiri, Ọlọ́run ó bá wa ṣẹ́tù ẹ̀, Ọlọ́run ó bá wa ṣẹ́tù ẹ̀. Ẹ má jẹ́ àfi ti Sunday yìí kún mọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Lóòótọ́ àsìkò yìí kọ́ ni Sunday gbọ́dọ̀ máa kíra rẹ̀, wọ́n ń kí ni lórí tiẹ̀ náà bá wú, òun náà sì kíra rẹ̀ ládé ládé ládé, ọmọ aládìkún, adé orí ìhun náà gbà fún lágbájá. Ẹ dákun torí Ọlọ́run, kò bú yín, kò sì sọ̀rọ̀ sí yín, ìsọ bí ṣe sọ̀rọ̀ ni. Ọjọ́ kìíní àná, bàbá wa Olúgbọ́n, ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ wá ń sọ̀rọ̀ báyìí tí wọ́n ní ngbà náà wọ́n ní Sunday bú yín, kò bú yín. Ṣé rán yín létí ni lọ́jọ́ kìíní àná? Ẹgbọ́n tó ń gan sọ, ó lóun sá ti bú bàbá Ọ̀jájá rí, wọ́n tún gbà. Ṣé ẹ rí àyè tí wọ́n gba Sunday tó wọlé sí ọ̀dọ̀ kábíyèsí Ọ̀jájá? Wà láìtàláì bàbá gun ẹṣin lé ní inú rẹ̀ báyìí, yóò mọ̀ sọ̀kalẹ̀ kútúpà kútúpà ni. Torọ́ náà mọ̀ pé wọ́n lè gbà ọ́n láàyè kó wọ́n wọlé, kó mọ̀ òun lọ ó kira ẹ̀ ní níbẹ̀. Ẹ mọ̀ tí Sunday ti sọ sí bàbá yìí ni, sí kábíyèsí Ọ̀jájá. Sunday ti sọ̀rọ̀ sí kábíyèsí Ọ̀jájá tí ì ṣe kékeré, wọ́n wá tún gbà láàyè, ó sì wọlé. Kódà èmi gan mo dáùtì rẹ̀, mo ní bóyá ni bàbá ó gba Sunday lálejò nínú gbogbo tí ń jà rìnrìn yìí. Kábíyèsí Ọ̀jájá, ẹ adé apẹ́ lórí, gbogbo àwọn olórí wọn sojúṣe wọn láàfin. Ẹ kú àgbà, ẹ kú àgbà. Ẹ̀yin bàbá wa yòókù náà, bàbá wa láàfin, kábíyèsí Olúgbọ́n, kábíyèsí o, kábíyèsí o, ẹ dákun, ẹ bá wa yanjú tí ń bẹ ńlẹ̀, ẹ bá wa yanjú tí ń bẹ ńlẹ̀, ẹ má jẹ́ àtúndákun mọ́. Kọ́rọ̀ Sunday o má tún wọ bẹ̀. Ẹ̀yin náà bá ṣe fídíò Sunday bí ṣe ń káàkiri yẹn, kò síbi tó lọ tí ò ṣe fídíò, ọ̀dọ̀ yín nìkan ni.
Ó dáa, tá a mọrú tó ti sọ níwájú yín, bóyá n tó sọ níwájú yín ó lè bí bàbá wa Ọ̀jájá nú. N tó yẹ ká máa rò nìyẹn. Dákun torí ọlọ́à tó bá yín sọ ọ́, torí blogger ló gbé jáde, blogger náà ni ó sì tún ṣàlàyé, ní ó address ẹ̀, ó sì ti wá fẹnu rẹ̀, ó ti wá ṣàlàyé pé òun ò bú wọn, òun fi kíra àwọn ni. Sunday wà láìtàláì, ìṣẹ́jú 2 mo lè fi yàkàyàkà rẹ̀, gbogbo àwọn Yorùbá Nation mọ̀ mí, wọ́n mọ̀ tẹ́lẹ̀. Mi ò tiẹ̀ fẹ́ dákọ rẹ̀ tí n bá fẹ́ ṣe ṣégè 10 fún un, ṣùgbọ́n gba eléyìí ti jáde yẹn, dákun torí Ọlọ́run. Níbi ọ̀rọ̀ sísọ báyìí náà lèmi rè ò ti rẹ́. Níbi ọ̀rọ̀ èmi wá ti mọ̀ ní nature rẹ̀, mo ti mọ̀ nature ni. Nature yàtọ̀ sí jẹ́ nǹkan o. Bí Sunday ṣe ṣe yìí, ó wà nú àwọn àfáà, ó wà nú àwọn pásítọ̀, ó wà nú àwọn oníṣẹ̀ṣe. Ẹ wò tí ń jà rìnrìn láàrin àwọn àfáà, èyí tó kọ́kọ́ yin yìnyín àfáà tí ó yìn yín, tó bá sì tún yá, tó bá lóun ka comment, yóò tún máa bú onítọ̀hún. Nature ni, a lè kà kún pé kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ sí. Kódà bàbá ní adá lónìí dìwé bí ó ṣe jáde wàhálà nǹkan tó bàjẹ́ ni. Ẹni bá ti mẹni tó bá nírú nature bẹ́ẹ̀, ẹ sì fi ilẹ̀ ẹlẹ̀ torí làwùlàwù náà máa ṣe. Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa kábíyèsí Aláàfin, bàbá wa Olúgbọ́n, àkì tí ẹ sásìkò yìí ló yẹ ránṣẹ́ sí pé tó ṣe yìí ò dá. Ẹ pè ní tẹ́ ẹ sì máa pé yóò bóde. Ẹ jẹ́ wọ́n ṣe fídíò lọ́dọ̀ yín, bàbá wa Aláàfin. Èmi sì mọ̀ pé bàbá wa Aláàfin kọ́ ló sọ̀rọ̀, àwọn ẹni tán rákìyèsí ni wọ́n sọ̀rọ̀ yìí jáde tán pé ẹ mọ̀ pé ṣe rí bínú èèyàn bá dùn, kò sí bí ò ṣe lè ṣe o, nature ni o. Ẹlòmíì gan bínú rẹ̀ bá dùn, yóò máa sun ẹkún ni, òmíì yóò máa sun ẹkún ni, òmíì yóò máa rẹ́rìn ni lásán, ẹ ṣe bí wọ́n fi ṣe ni. Òmíì ni yóò máa wò ní dọ̀yì, inú rẹ̀ ń dùn lọ́wọ́ nìyẹn, nature ni. Ọ̀rọ̀ Sunday Igboho, Sunday Igboho, à tẹ́ ẹ bá kà kún wàláì tàláì, ìròbí rẹ̀ pọ̀ lè wà, nature rẹ̀ ni. Ẹ rí bó bá jí lọ́lẹ̀ yìí náà lẹ́tùn fà mọ́ra. Ṣé tó ti wá sọ sí bàbá wa Ọ̀jájá, ṣé òjò oríkì tó wá kíra rẹ̀ ń bẹ̀ yẹn lọ ni? Inú rẹ̀ ló dùn torí kò lérò ẹ̀. Ogán ti fẹnu sọ, kò lérò ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán fẹ́ ọ̀rọ̀ yìí lójúkún tó wà nílẹ̀. À ń fẹ́ kí nǹkan ó dáa ni. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ dákun, ẹ bá wa ṣẹ́tù àárín báwọn lọ́balọ́ba ṣe é ṣe nìyẹn, àgbààgbà lọ́balọ́ba. Tí wọn ò bá tètè fi hàn báyìí, ìrìn ẹsẹ̀ wọn làwa blogger ó mọ gbé kiri, làwọn ẹlòmíín náà mọ gbé. Àwọn ẹlòmíín ò tiẹ̀ fi làákà ìgbé, ẹlòmíín ò ní fi làákà ìgbé tó a sì ti mọ̀ pé nǹkan kan ń bẹ láàrin wọn kò lè jọ wá lójúmọ́. Tí Sunday yìí, ẹ má jẹ́ àtún fi kún ọmọ yín, yóò tún wá dọ̀ yín. Kí lẹ fẹ́ ṣe fún un? Nature ẹ̀ ní, nature ẹ̀ ní. President wo ló kù tá a rí tí Sunday ò ti sọ̀rọ̀ lù? Igbó oníkálukú ti mọ̀ ní ṣe nature rẹ̀. Ẹ má fi yẹn ṣèbínú, ẹ dákun, ẹ má fi yẹn ṣèbínú. Kódà ó yẹ kẹ́ ẹ kàn pé ni, ó yẹ kẹ́ ẹ pé ni, kì í ṣe pé ní wọ́n ẹ tún ṣe mọ̀. Sunday ó bóde, yóò sọ ọ́. Tó bá sì ti bóde báyẹn, blogger ó gbé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa parí gbogbo yánnayànna tí ń káàkiri yìí. Sunday ọmọ Ọ̀yọ́ ni, ọmọ yín ni, bó lẹ fẹ́ tì sí? Ọmọ yín ni. Ilé Ifẹ̀ náà ní onírú Sunday lára, Abẹ́òkúta nírú Sunday lára, Ìlọrin nírú Sunday lára, Ìjẹ̀bú nírú Sunday lára. Ẹ dààmú ọmọ tọ́, ẹ má jẹ́ àtún fi kún ìtó wà nílẹ̀ mọ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa méjèèjì, ẹ jọ̀ọ́, ẹ jẹ̀wúrẹ́, ẹ jẹ̀wúrẹ́, ẹ dákun. Ilẹ̀ Yorùbá la wà yìí, àwọn Haúsá ti ń pìtàn kàn yín o, wọ́n ti ń pìtàn tán láwọn nílẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti ń pa ìtàn yẹn gidi.
Tí mo sì ti lọ rí, mo gbé kalẹ̀ ẹlẹ́ ní èmi àti mọ̀mọ́ wa kan sọ̀rọ̀ yẹn lánàá. Ẹ jẹ́ á ṣọ́ra, nǹkan ń bọ̀. Késekése lèyí tá à ń rí yìí, kàṣàkàṣà ń bọ̀. Títan bá jù sílẹ̀ báyìí, ń bolẹ̀ wọn Yorùbá tá à ń pera wa ní Yorùbá, mo la fẹ́ fojú sí. Ẹ jẹ́ àmọ́ bá ṣe múra, tá a kóra wa pọ̀, tá a kóra wa pọ̀, ká tutọ́ ọ̀tẹ̀ dànù. Kò sílùú tí ìjà, kò sílùú tí ìdìtẹ̀, wọ́n á máa túnú ní tí tọ́rọ̀ bá ti fẹ́ di kàráǹgídá. Ẹ jọ̀ọ́, torí yóò kan jẹ́jẹ́ mi mo jókòó mi.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe.